67 verse 67.
Kí ló sọ?
قال يا قوم ليس بي سفاهة
Allah Akbar.
ولكني رسول من رب العالمين.
قال يا قوم, ará Nàìjíríà, ará Ògùn State, ará Ondo State, ará ilẹ̀ Haúsá, ará ilẹ̀ Ìgbò.
Allah Akbar.
Hey, ya ó ní ليس بي سفاهة, àìsàn òmùgọ̀.
Allah Akbar.
Bẹ́ẹ̀ ṣe kàwé la kàwé. Àìsàn òmùgọ̀. Bẹ́ẹ̀ ṣe jẹ́ dókítà la jẹ́ dókítà. Àìsàn òmùgọ̀. Bẹ́ẹ̀ ṣe jẹ́ nọ́ọ̀sì la jẹ́ nọ́ọ̀sì. Àìsàn òmùgọ̀. Nítorí ọ̀pọ̀ tó lọ́wọ́ bá gbé sápárí wa, a lè fi takùkọ Nàìjíríà.
Allahu Akbar kabira.
And he said, "Oh my people, like I said today, I address you, my people in Ogun State, my people in Oyo State, in Ekiti State, Ondo State, you Igbo, you Hausa people, there is no error in us, there is no folly in us, there is no imbecility in us. We are civilized as you are civilized, and we are professionals in office of human learning among us. We are endowed with intelligence, with wisdom, with understanding. Come forward, let us worship Allah alone. There is no other God for you except Allah. There is no other Lord except Allah."
ولكن ṣùgbọ́n ولكن ṣùgbọ́n رسولا òjíṣẹ́ la já sí.
من رب العالمين.
من رب العالمين, látọ̀dọ̀ Ọlọ́run bá tó dá gbogbo ayé àtàlẹ́ kìláàmà. Ọ̀dọ̀ rẹ̀ láti wá ṣáájú ọjọ́ òní, ìgbà tí ò rán wa ẹgbọ́n ọgbà tó rán wa dandan ká jíṣẹ́ sọ fún yẹn.
My people, there is no error in me, but I'm sent as a messenger to you from the Lord of the whole universe, the cherisher of the whole universe, the sustainer of the whole universe. When Allah had not sent us as the messenger, you did not hear from us. But Allah has raised us as public warner to invite you to the good and forbid what is wrong.
Aya 67, verse 68.
Kí ló wí?
أبلغكم رسالات ربي وأنا لكم ناصح أمين.
Tàwíìrù. Ọlọ́run ní tá a já sí fún yín ní orílẹ̀-èdè Nàìjíríà. أبلغكم رسالات ربي ká múdòpin.
Ọlọ́run o.
Bàbá wa Muhammadu Jamiu. Òun ti mú tiẹ̀ dópin.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Òpin tó ń mú dé lọ́jọ́ ọkú.
Allah Akbar.
Àwa tá a fi ṣe àléfà lẹ́yìn wọn, káwa náà mú tiwa dópin.
Allah Akbar.
بإذن الله تعالى.
Ọjọ́ tó dópin ni mo mú tèmi dópin.
Allah Akbar.
أبلغ رسالات ربي, òjíṣẹ́ iṣẹ́ tó fi rán mi kí n mú dópin, kí n mú dógóńgó lónìí yẹn.
Allah Akbar. It is incumbent on me to convey to you the message of Allah. Allah raised our father Alhaji Muhammad Jami Adeyemi Aboyebe, and he conveyed to you the message of Allah to the point of death. It is for me to convey the message to you the day I die. That is the end of my mission.
وأنا لكم tí mo já sí fún yín ní Nàìjíríà ناصح olùkìlọ̀, ناصح olùsínilétí, أمين ẹni ìfọkàntán, أمين ẹni ìfàyàbalẹ̀ sí ni mo já sí fún yín.
Allah Akbar. Allah Akbar. I am sent to you as public warner. I am sent to you as sincere and trustworthy adviser to you.
Alright.
Aya 69, verse 69. أوعجبتم أن جاءكم ذكر من ربكم على رجل منكم لينذركم واذكروا إذ جعلكم خلفاء من بعد قوم نوح وزادكم في الخلق بسطة فاذكروا آلاء الله لعلكم تفلحون.
الله أكبر.
Takbir. Àwọn àjibìtùn ṣe ẹ̀ tún ṣe mà tó yà yín lẹ́nu ni.
Allah Akbar.
Ó ń kọ́ yín lóyìí. À ń jẹ́ àkúrùn síkìrù pé Ọlọ́run bá mú olùrántí wá báyìí.
Kábíyèsí Ọlọ́run.
من ربكم látọ̀dọ̀ ara rẹ̀.
Allah Akbar.
Látọ̀dọ̀ ọba ayé tó dá ayé àtàlìkìyàmà, ó mú olùrántí, olùsílétí, ó mú wa bá ayé.
Allah. Do you wonder there has come to you a message from your Lord? Allah has raised for you public warner sent to you by your Lord, the cherisher of the world.
Ó wá ní alárọ̀júlá látòrí ahọ́n òjíṣẹ́, látòrí ahọ́n ọkùnrin kan minkum nínú yín.
Allah.
Inú yín náà láti yọ ọ́ jáde.
Kábíyèsí Ọlọ́run. Allah has raised for you a public warner. Allah has sent to you the message, the revelation from your Lord through a man of your own people, of your own tribe, of your own blood, of your own nation.
Ìdá wa rẹ̀ ní liyunzirakum, kó máa kìlọ̀ fún yín. Wa askuru, kó sì máa rán yín létí. Ìsíjà alàlákùn, ẹ wá ti gbàgbé ni. Ìsíjà alàlákùn wùlà fàáhì àfihàn rọ́pò ni.
Allah.
Min ba'di qawma Nuhi, nígbà tí inú àlọ́ tá a fẹ́ yín rọ́pò náà ni.
Allah.
Ṣe fà wá wọ́rọ́pò bàbá wa Muhammadu Jamiu. Nígbà tí inú àlọ́ tá la fi Húdù àbí Ádìrí la fi rọ́pò. Kó máa ṣe kìlọ̀ fún wa.
الله أكبر كبيرا.
Allah has raised for you public warner to warn you against the prohibitions of Allah, to call you in remembrance that He made you inheritors after the people of Noah. Allah had made you inheritors. Allah had made you inheritors after the might of our father. To call you into remembrance, Allah has raised for you public warner to warn you against the prohibitions of Allah.
Wà sádàkùn ajẹ́kẹ́ wa pọ̀ àní pè ní wọ́n lé alẹ́ yín kún ajẹ́ kí wọ́n ó pọ̀ ní Yorùbá nù. Wà sádàkùn alẹ́ wọn kún nu ṣùgbọ́n ajẹ́ kí wọ́n ó pọ̀ ní fíìlì hálìkì nínú àwọn ẹ̀dá tá a dá.
Allah Akbar.
Ọ̀pọ̀ ànábì Nóà níye ó ní iye tó ṣẹ́kù lórí ilẹ̀ nígbà tá a tẹ ayé rì àá tó jẹ́ kí wọ́n á pọ̀ sí i rẹpẹtẹ. Ó wá ní bastata ní ìrọ̀rùn láì fa ìnira.
Allah.
Pípọ̀ náà jẹ́ ẹ̀pọ̀ sí orí rẹ̀ ní ìrọ̀rùn ní àjẹ́ kó ní wa lọ́wọ́ bó tilẹ̀ wò ó ma. Ẹ kàn ń bímọ bí ọ̀pọ̀ lọ́ọ̀dù.
Kábíyèsí Ọlọ́run.
Kò ní ah yàrá wájú ah yàrá wájú ya sùmùràtù ṣé n tọ́lọ̀ bá wí yóò ṣe kò tí ì yé yín ṣe ẹ máa yé ẹ̀yin tẹ́ ẹ débi ṣé ẹ lè kọ̀ǹkà yé yín ẹnu pàtí bàbá kú ṣé ẹ lè kọ̀ǹkà yé ọmọ tẹ́ ẹ ti bí.
Allah.
الله أكبر.
Allah gave you a stature tall among the nations. Allah increased you in children among the nations. You could see when you came here, you knew your population. Now today, even after the demise of our father, how many children you have? Telling you today, you are increasing in population every now and then. This is the favor of Allah.
Fa askuru aliahatilaha làálàkùn tuflihuna àwọn aṣèyí ní ọ̀rẹ́ Ọlọ́run làálàkùn tuflihuna kẹ́bà lè jèrè.
Allah Akbar.
A jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run kí náà pè ní ọ̀rẹ́ Ọlọ́run ẹni bá ń sátẹ̀lé òfin àti ìlànà rẹ̀ ní kẹ̀kẹ́ kòókò ọ̀rẹ́ Ọlọ́run bá ló já sí.
الله أكبر كبيرا.
And you should call in remembrance the benefits you have received from Allah, making you closer to your Lord, so that you may prosper, you may receive the reward for your religious activities, you may be prosperous before your Lord.
Ayah 70, verse 70. قالوا أجئتنا لنعبد الله وحده ونذر ما كان يعبد آباؤنا فأتنا بما تعدنا إن كنت من الصادقين.
Tàbí
الله أكبر.
Ọlọ́run mọ̀ ṣe wá ní gèfèrí o.
آمين يا الله.
Gèfèrí ò ní gbà.
Wàláì.
Ta ni òjò gbà?
Ọlọ́run.
Kádàrá.
Kábíyèsí
Níta bá ti fẹ̀ dáadáa kò sí níta lè fi hàn.
Kábíyèsí Ọlọ́run.
Tó bá rí èèyàn tó bá ń jábọ̀ láti rí orí power line yẹn tó sì rí pé gbogbo ìsàlẹ̀ power line yẹn iná náà dá síbẹ̀ bí èèyàn bá jẹ́ láti orí power line tó bá kó sínú náà ṣé ìgbésí ayé rẹ̀ jó rọrùn?
Rárá.
Bó bá yẹ pé gèfè yìí la bá fi ohun tó ń dá á lóun ó mọ̀ pé tóun ó dá sí.
Allah.
Ibi tọ́rọ̀ wọn lè dé tó pè ní kádàrá á ní à kò mọ wéè ni kò mọ wéè ni tẹ́mi bá ń bọ̀ mo máa ṣe ṣe.
Kábíyèsí.
Allahu Akbar.
Kò sí bí ó ṣe ṣe kádàrá ló ń tì í.
Allah.
الله أكبر.
And you see, may Allah not make us unbelievers. They will never believe.
Àmín.
Even if they see that someone has fall into the pit of hell, they are ready to go there. They will say they will escape. But I'm telling you, they will never believe. There is no way from escaping from hell.
Kọ́ọ́lù ẹ̀gbọ́rọ̀ tí kèfèrí sọ ará orílẹ̀-èdè Nàìjíríà àjíǹtàná owó abá wa síbọ̀ bá wa, síbọ̀ bá wa lórí ibi tá a ti ń bọ̀ kí ojú ọlọ́mù tẹ́lẹ̀ ni, bá a ti ń bọ̀ sọ̀kó kó tó bí yàrá ìyá ẹ̀ nu, bá a ti ń ṣàdúrà òkú nu, bá a ti ń ṣe kí jímọ̀ mọ́kànú ìjẹ́ ló lè ìjẹ́ ló làfà àti bẹ̀rẹ̀ ná. Àwọn bàbá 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 bá ṣe ń ṣe é nu, wọ́n sì ló tọ́ bẹ́ẹ̀.
Allah.
Káwa náà sì máa ṣe bẹ́ẹ̀.
Kábíyèsí Ọlọ́run. And they say, "When did you come to us?
Ọ̀ya.
We found our fathers doing this, and we found our fathers, our great scholars, they were doing this before you came."
Gbàtọ́ wọ́n bá wa, ọwọ́ sọ pé ilé náà àbúdà láhà wàhádà wù pé ọlọ́ọ̀bá nìkan ní ká máa sìn. Ọ̀rọ̀ tó wò tiẹ̀ gbọ́ rí pé ọlọ́ọ̀bá nìkan ní bẹ rárá o. Ṣàngó Ọ̀yọ́ ńkọ́? Òòṣà oko ńkọ́? Ògún ńkọ́? Olúgbòhùn ńkọ́? Olúgbàtà ńkọ́? Olúgbẹ̀kùlé ńkọ́? Jésù ńkọ́? Ọ̀sìn lọ́lọ́ nìkan ní bẹ.
Allahu Akbar. Allahu Akbar. Àlàyé Ọlọ́run.
And you say you come to us so that you will worship Allah alone. You say Allah alone is the Lord, Allah alone is the God. What about Shango? What about Ogun? What about Obatala? What about Oshun of Oshogbo? What about the incantation? What about the curses? All these are what we say. Do not say to us that we should worship Allah alone.
Wọ́n ní sọ̀rọ̀ ọ̀ ní ká pàátì, ọ̀ní ká kọ́ọ̀tì, ọ̀ní ká má yà sí má. Máa ń ká náà yà á bùdó àbáwò náà ń tá a bá lọ́wọ́ bàbá wa tó pọ̀ ló ń bọ̀. Bàbá bàbá rẹ Bello bàbá rẹ òun yóò kú tá a ti tọrọ rẹ̀ rí.
Allah Akbar.
Àwọn ọmọ Bello kan òun náà ni bàbá rẹ ìdí òkúta ti tọrọ rẹ̀ rí.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ kí wọn fẹ́ kí n wí ìsọsọjú mi àmọ́dé òkú kọ́ láti tọrọ rẹ̀.
Ee, Allah Akbar.
Ọlọ́run ọba alààyè ni òun ló fún wa látọwọ́ ara rẹ̀.
Allah.
Ó sọ wọ́n dòmùgọ̀ náà fi ń bẹ̀rẹ̀ níwájú Ògún.
Allah.
Allahu Akbar.
And you are telling us to give up what we are worshiping, to forsake what we are worshiping, that which we found our father that we were worshiping before you were born. And you say only God Allah is existing, but you were born of Ogun worshipper. If your father, your forefathers, we beg Ogun to give us the child, telling you you are from Ogun family, but I'm telling you, it was Allah who had given you the child. It was not Ogun. Allah alone is the creator.
Ó dá àti gbọ́ntọ́ wí mọ ọmọ Muhammadu Muhammadu lúdùn àti gbọ́ntọ́ wí ká tó lè tẹ̀lé ọ ká tó lè gbọ́ntọ́ wí. Fàtínà àwa ń tọrọ fàtínà ó yá mú wá fún wa bí ìmọ̀ tá ìdúnà ń tó lè ṣe wa lórí.
Allah Akbar.
Tó lè ní ká má bọ̀gì mọ́, ká má bọ̀rìn mọ́, wàá bọ́ àfihàn wá n tó lè mú nǹkan ní wá tó lè ṣe wa lórí kó lórí tó ń kọ̀ fún wa òun là ń béèrè. Nǹkan tún mí náà sọ ọ́ di wọ́n pé tó o bá sọ lódodo wá ni à ń fẹ́ ń tí ó ṣe wa lórí kó ní dìntà tó wò.
I will hear what you are preaching to us. You should bring us the punishment through which you threaten us with, so that you may believe that you are telling us the truth. Bring punishment that will make us to stay away from what we are worshiping.
Sabirun. In kunta mina sọ.
Mo ti sọ ọ́ ṣáájú ẹ̀yin lẹ̀ àbí nǹkan tún mí náà sọ ọ́ di wọ́n pé lódodo bá ní tó ń sọ tó fẹ́ ká tẹ̀lé ọ, mo ti sọ ọ́ etí inú gbọ́ méjì.
If you are telling the truth, bring us things you use to threaten us.
Ayat 71.
Kí ló sọ?
Verse 71. Qala qad waqa'a ilaykum min rabbikum rijsun wa ghadabun atujadilunani fi asma'in sammaytumuha antum wa aba'ukum ma nazzala Allahu biha min sultanin fantazirú inni ma'akum minal muntazirina.
Allah Akbar.
Kabiru. Kọ́ọ̀là Fún wọn lésì òjíṣẹ́.
Kábíyèsí Ọlọ́run.
Òjíṣẹ́ wọn fún wọn lésì pé kọ́dí.